Ọ̀rọ̀ ọmọ wa lèyí tó gbé àwọn Ekweremadu dẹ́wọ̀n yìí ni àbí àìrìn lọ́nà ẹ̀tọ́? Ọmọ tá a bá bí tó jẹ́ tẹni, gbogbo ara ní fi wuni, gbogbo ọkàn lèèyàn sì fi fẹ́ràn rẹ̀. Bíṣòro bá sì kan ọmọ èèyàn láyé yìí, kò sóbìí rere tí yóò lajú rẹ̀ sílẹ̀ kíṣòro ọ̀hún wàá ba ayé ọmọ jẹ́ mọ́ ọn lọ́wọ́. Gbogbo ọgbọ́n pátá lòbí rere yóò dá tọ́mọ rẹ̀ yóò fi yè, tí yóò fi bọ́ nínú ìṣòro. Ṣùgbọ́n o, bó ṣe lè wù kéèyàn fẹ́ẹ́ fìfẹ́ hàn sọ́mọ tó kọ́mọ lè bọ́ nínú wàhálà, kò gbọ́dọ̀ jẹ́ pé níṣe lèèyàn yóò kọ́kọ́ ba tọmọ ẹlòmíì jẹ́ fi tún tọmọ ẹni ṣe. Ìbí kò ju ìbí, bá a ṣe bẹ́rú la bí ọmọ. Ọmọ kì í pa ọmọ jayé. Níbi ká fẹ́ẹ́ gba ọmọ ẹni sílẹ̀ nínú ìdánwò láì ro tọmọ ẹlòmíì tá a fẹ́ẹ́ kọ̀pá bọ̀ lójú ní wàhálà ti wọ ayé àwọn tọkọtaya Ekweremadu. Wọ́n torí ọmọ wọn Sonia tó ní ìṣòro àìsàn kíndìnrín, wọ́n dèrò ẹ̀wọ̀n. Ikú ọmọ ní í pa ìtàlẹ̀ ṣẹ mọ́ wọn lára nítorí ọ̀nà tí wọ́n gbé kinní ọ̀hún gbà sí ni. Ike Ekweremadu kì í ṣèèyàn yẹpẹrẹ ní Nàìjíríà. Igbákejì olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ní nígbà kan rí. Ó lówó lẹ́nu, ó sì tún mọ̀ọ́yàn. Ó falẹ̀ ńlá jọ sílẹ̀ yìí àti láwọn orílẹ̀-èdè òyìnbó pẹ̀lú ilẹ̀ Arab. Ó ṣàbíamọ dáadáa pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ gidi. Ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ọ̀hún ló déédé lùgbàdì àìsàn kíndìnrín ní 2019. Sonia Ekweremadu lọmọ ọ̀hún ń jẹ́. Òun ló dẹni tó ń lo ìlànà ìtọ́jú tí wọ́n ń pè ní dialysis. Àwọn dókítà sì ní àfi kí wọ́n pààrọ̀ kíndìnrín ẹ̀ tí wọ́n ní wàhálà bá, kí wọ́n fi tẹlòmíì tó ní àlàáfíà sí i. Gẹ́gẹ́ bí Sonia fúnra ẹ̀ ṣe ṣàlàyé nígbà tó bá àwọn akọ̀ròyìn kan sọ̀rọ̀, ó ní ìdílé bàbá òun kì í ṣe ibi tóun ti lè réèyàn fi kíndìnrín sílẹ̀, nítorí àjẹbí nìṣòro àìsàn kíndìnrín náà fún wọn níbẹ̀, tí ilé ìyá pàápàá kò lè wọ́ọ̀kì ni wọ́n bá fi nasẹ̀ síta. Ọmọkùnrin táwọn òbí rẹ̀ padà bá a rí kò mọ̀ pé wọ́n fẹ́ yọ kíndìnrín òun fún Sonia nílùú London tí wọ́n bóun tòwé ẹ̀ ni. Òun ṣe bí wọ́n fẹ́ bóun wá ọ̀nà àbáyọ síyà tó ń jẹ òun tẹbítẹbí lẹ́kọ̀ọ́ ni. Ìyẹn ló ṣe fi àwọn nǹkan èlò fóònù tó ń tà sílẹ̀ tó gbà láti tẹ̀lé dókítà Obinna Obeta tí í ṣe ẹbí àwọn Ekweremadu. Wọ́n sì gbé e dé Royal Free Hospital ní London tí wọn yóò ti yọ kíndìnrín rẹ̀ fi pààrọ̀ fún Sonia kó tó mọ ohun táwọn Ekweremadu fẹ́ fóun ṣe. Ọ̀rọ̀ ṣàpadà bẹ́yìn yọ. Ekweremadu àtìyàwó ẹ̀ bọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá Metropolitan ní London lóṣù kẹfà ọdún tó kọjá. Látìgbà náà ni wọ́n ti dèrò àhámọ́ nítorí ìjọba ilẹ̀ UK fẹ̀sùn kàn wọ́n pé òwò ẹrú ìgbàlódé ni wọ́n wáá fi ọmọ ọlọ́mọ ṣe ní London. Wọ́n ní kò sóhun tó burú níbẹ̀ bẹ́nìkan bá gbà láti fi kíndìnrín rẹ̀ sílẹ̀ fẹ́ni tó nílò rẹ̀. Ṣùgbọ́n èyí táwọn Ekweremadu fẹ́ẹ́ ṣe ní tiwọn yìí, ó ti di òwò ẹrú nítorí ó ti ní owó nínú, ó ti ní kí wọ́n kó ṣéńjì díẹ̀ lé e lọ́wọ́, ó sì lọ́ọ́ máa bá èyí tó kù yìí. Ìbáà má lọ́dún 3 sí i lẹ́yìn tí ó ta kíndìnrín ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Èyí níjọba òyìnbó kò fẹ́ tí wọ́n fi bá Ike Ekweremadu wá ẹ̀wọ̀n ọdún 9 àtoṣù 8, tí wọ́n sì ní kíyàwó rẹ̀ Beatrice kó sáré lọ́ọ́ lo ọdún 4 àtoṣù 6 lọ́gbà ẹ̀wọ̀n, kí wọ́n lè mọ̀ pé ìwà bójòjò bá ń ṣèwọ̀fà wọn á lálákọ̀rí gbèsè ẹ̀ dé, èyí tí wọ́n ń hù ní Nàìjíríà wa kò dọ́dọ̀ òyìnbó o, tó jẹ́ tó bá wá ń ṣọmọ olówó wọn á ní kó rọ́jú kó fomi tó ata sẹ́nu. Àwọn èèyàn àtàwọn àjọ pàtàkì tiẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sáwọn òyìnbó tó fẹ́ẹ́ dájọ́ náà nítorí àwọn Ekweremadu yìí. Wọ́n ní kí wọ́n ro ti pé ọ̀rọ̀ ọmọ ni wọ́n ṣe, kí wọ́n ro ti dáadáa rẹ̀ sí Nàìjíríà, kí wọ́n ro ti pé kò dánrú ẹ̀ láṣà wò rí, kí wọ́n fàánú dájọ́ rẹ̀ kó má le. Adájọ́ òyìnbó gbèdájọ́ ẹ̀ kalẹ̀. Bóyá ìjìyà ọ̀hún kò bá jù bẹ́ẹ̀ lọ bí kò bá sí ẹ̀bẹ̀ ọ̀nà 51 tí wọ́n rí gbà lórí ọ̀rọ̀ yìí. Bàbá àti ìyá Sonia Ekweremadu ṣáà ti dèrò ẹ̀wọ̀n, wọ́n ti dẹni inú gbàgà o. Ọ̀rọ̀ ọmọ lèèyàn kò bá sọ pé gbé wọn dẹ́wọ̀n lóòótọ́. Ìfẹ́ ọmọ la ò bá sì sọ pé mú wọn ṣe ohun tí wọ́n ṣe. Ṣùgbọ́n gbogbo nǹkan lètò wà fún. Àìrìn lọ́nà ẹ̀tọ́ àti ètò ló fa wàhálà yìí. Ìbá ṣe pé irú àwọn Ekweremadu yìí tún Nàìjíríà ṣe lẹ́ka gbogbo, ṣé bí wọn ò bá lè bá a tọ́jú ọmọ rẹ̀ ní Nàìjíríà níbí? Ìbá ṣe pé bó ti falẹ̀ ńlá jọ sáwọn ìlú káàkiri lágbàáyé ni wọ́n fowó náà ró ẹ̀ka ìlera wa lágbára ni, kò bá má síṣòro bí èyí. Ẹnìkan kò tiẹ̀ ní gbọ́ pé wọ́n ń wá kíndìnrín fún Sonia ọmọ ọlọ́lá, yóò ti gbádùn tipẹ́ tí yóò ti máa ṣayé rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó jẹ́ àwọn olórí wa kì í gbàwòsàn ní Nàìjíríà, àfòkè òkun. Àwọn yìí náà ro ara wọn lọ síbẹ̀ ni, àwo wá ya. Òyìnbó kì í sì ṣèrú, wọ́n dá a síbi tó yẹ, ń ló sọ tọkọtaya dèrò ẹ̀wọ̀n o. A kò fohun tó ṣe wọ́n yìí yọ̀ wọ́n, àfi ń sọ bó ṣe tọ́ ká ṣayé ire tó ni. Tó bá ṣe pé wọ́n ti yọ kíndìnrín ọmọ tálíkà náà dànù tẹ́nìkan ò gbọ́ ńkọ́?
Àwọn Ekweremadu tó ń ṣẹ̀wọ̀n yìí, wọn ìbá lọ sí ṣọ́ọ̀ṣì lọ rèé gbégbá ọpẹ́ pé ọmọ àwọn wà láàyè, ó borí ìṣòro. Èyí tó wù kó ṣe ọmọ ọlọ́mọ tí wọ́n yọ kíndìnrín ẹ̀ kò bá sì má kàn wọ́n níbì kankan. Ìyẹn la fi ń sọ pé ẹ̀kọ́ lohun tó ṣẹlẹ̀ sídìílé Ekweremadu yìí jẹ́ fáwọn olórí wa. Ẹ̀yin náà rí i báyìí, kálukú yín ló lóhun tó ń rán lábẹ́ aṣọ. Ẹ mọ bẹ́ẹ̀ tí ń rìn tẹ́nìkan kì í gbọ́. Lọ́jọ́ tó bá máa já sígboro ayé bíi tàwọn Ekweremadu yìí náà ni. Ọ̀rọ̀ ti sọra rẹ̀ o, kálukú ti ríbi tó já sí. Orúkọ ti bàjẹ́, ìdílé ti dàrú, ayọ̀ ti kúrò lọ́ọ̀dẹ̀ nítorí ohun tí wọ́n rò pé yóò yá lóòró tó bú lẹ́gbẹ̀ẹ́ mọ́ wọn lọ́wọ́. Bóyá Nàìjíríà kò bá má rí báyìí tá a bá láwọn aṣíwájú rere. Ṣùgbọ́n kò burú kò bàjẹ́. Èmi ń bọ̀ kánkán lolúwa wí. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Béèyàn yóò bá sọ̀rọ̀ ọmọ, kó rìn lọ́nà ẹ̀tọ́. Ohunkóhun tá a bá fẹ́ ṣe, ká rìn lọ́nà tó tọ́. Kóhun tá a rò tẹ́lẹ̀ kó má bàa ba èyí tá à ń rò jẹ́. Kí ilé ọlá má bàa dílé ẹkún òun ìpayín keke.